Ọ̀yẹ̀kú Òtúá, ọwọ́ ní síwájú ijó, ẹsẹ̀ ní síwájú ọ̀nà ní rírìn. Adéafọ́yẹ̀kú tí wọ́n fọjọ́ okú ẹ̀dájò ní pítí. Ẹbọ wọn ní kó ṣe, ó sì gbẹ̀bọ níbẹ̀, ó rúbọ. Ọ̀yẹ̀ òkú mọ́ o, aráyé mọ̀mọ́ tíra. Ẹni tí a bá dá odò Ifá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì fún. Ifá pé òun péré láìkú, Ifá pé ẹbọ àìkú ìní kí eléyìí ọmọ rú. Ifá pé kú ò ní pa bẹ́ẹ̀, àrùn ò ní gbèdè. Ifá pé tí aláìsàn bá ń bẹ ní àbẹ̀hún, Ifá pé kí wọ́n rúbọ àìkú fún. Ifá pé tí ó bá sí, Ifá pé kí òun náà rúbọ láìkú. Bí bá ṣe ń sáré ọlà, kó máa rúbọ ẹ̀mí gígùn. Bí tá a ti gbé dá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì. Igi ńlá ṣubú, igi ńlá sí ọ̀tá mọ́dì, igi ńlá sí ọ̀tá mọ́ra. Adéafọ́yé Òtúá tí ń lọ rè bọ́rí ọlà ní poroko. Ẹbọ wọn ni kò ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Èmi ọ̀là nílé, èmi ọ̀là lóko, wọ́n sì gbọ́rùn mọ̀ pé mo lówó. Ọ̀yẹ̀kú Òtúá kì í sáwá ìmọ̀lá. Ẹni tí a bá dá odò Ifá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì fún. Ifá pé òun péré ọlà, Ifá pé ẹbọ ọlà iná ní kí eléyìí ọmọ rú. Ẹ̀rí Ọ̀yẹ̀ Òtúá, òun là, òun lájẹ́, òun níre gbogbo ìní dáfá sí. Ifá pé kí eléyìí ọlọ́ọ̀rẹ́ bọ ìṣẹ̀dẹ́. Ẹni tí a bá dá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì fún. Ifá pé kó lọ́ọ̀rẹ́ bọ rí ẹ̀ ní poroko. Ifá pé kó lè bá a là, káyó lè bá a mọ́, kọ́rọ̀ rẹ̀ ó lè bá a dayọ̀, kí òkìkéré ó lè bá a kàn káàkiri àgbáńlá ayé, gbogbo ohun títí ń ṣe nínú ìnira kó lè bá a dẹ̀rọ̀. Ifá pé nítorí ẹ̀ ni. Ifá pé yọ́ là láyé, ayé ó sì gbọ́rùn mọ̀ ẹ̀. Ifá pé wọ́n mọ̀ pọ́ là, Ifá pé bọ́ ọ̀là náà ni kí eléyìí ọmọ rú. Ẹ jẹ́ ká rọ́jú ká máa ṣe ìran wa ní sáwó ní pẹ̀pẹ̀ ní pẹ̀pẹ̀. Adébá fún Ọ̀rúnmìlà, àwọn oṣooṣù kárìbìtì, wọ́n gbẹ́rù àyélé baba lórí. Ẹbọ làwọ ní kó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Ẹ jẹ́ ká rọ́jú ká máa ṣe o, ìran wa ní sáwó. Ọ̀yẹ̀kútù kì í sáwá ìmọ̀lá. Ẹ̀ ń fa pé ẹni ńlá náà ni ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún. Fa pé àmọ́ kọ́ máa rúbọ àṣeyọrí, kọ́ máa rúbọ kọ́ máa bá àṣàṣetì, kọ́ máa rúbọ kí n gbogbo tó bá ti ń dáwọ́lé kó lè bá a máa yọrí sí rere. Fábíkí lè yọ ọmọ jẹ́ ẹni tí ń ṣe ìtọrẹ àánú, kọ́ máa láhùn bẹ́ẹ̀, kọ́ máa fi ebi pa ìyàwó ilé ẹ̀. Bí tá a ti gbé dá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì. Fápé kọ́ máa bọ Ifá ń bẹ̀ dáadáa, kó sì máa ṣe ìtọrẹ àánú. Bí tá a ti gbé dá Ifá yìí. Ìgbà ńlá abẹ́ ìkànnì hà. Adébáfọ́yè tí ọmọ lọ tíra, ẹbọ wọn ní kó ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Ọ̀yẹ̀ mọ̀mọ́ tíra mọ́ o, lónìí níbi dì ibi ń lọ. Ẹni tí a bá dá odò Ifá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì fún. Fá pé àwọn ajogun kan ti wọlé tọ̀ eléyìí. Ẹ̀ ń fa pé ẹbọ ni kó rú kí ajogun yóò lè bá a jáde, kó rúbọ, kó bọ ẹlẹ́dẹ̀ẹ́, kó bọ fá, kó pèsè fáwọn àtọ́ láyé. Fa pé kí wọ́n sì ṣe àkójẹ fá fún ní abẹ́hùn, kíbi ó lè bá a bọ́ sínú igbó, kó kúrò nù ayé ẹ̀. Fa pé ọ̀nà tó dí kó lè bá a sí. Fa pé ìkórira táwọn èèyàn kórira ẹ̀, kí wọ́n lè bá a yọnu sí, káyó lè bá a yọnu sí, kó lè bá a rí yọnu ọkùnrin, ìyọnu obìnrin. Fa pé ẹbọ ọlà náà ní kó máa rú ẹbọ ìṣẹ́gun. Ọwọ́ ní síwájú ijó, ẹsẹ̀ ní síwájú ọ̀nà ní rírìn. Abiyamọ orin kan wọ̀lú. Adífáfógun tí ń gbógun rẹ̀ àbèbè eré mi. Ẹbọ wọn ní kó ṣe, ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Ogun wájú, ogun ti ṣẹ́, ogun tẹ̀yìn, ogun ti ṣẹ́. Èrò pé èrò ọ̀fà, ẹ wá bá nílà àrùsẹ́ ogun, àrùsẹ́ ogun ìlérè ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Pápá òun péré ìṣẹ́gun. Fa pé àbí eléyìí ń lọ sí ìrìn àjò kan, fa pé kó bọ ògùn bẹ̀ dáadáa kó tó lọ, kó má bàa lọ lásán bọ̀ lásán. Ẹ̀ fa pé òun péré lókèrè, òun péré ní àjò fún ẹni tí a dá Ifá yìí fún. Fa pé àmọ́ ẹbọ ìṣẹ́gun náà ní kó máa rú bẹ̀ dáadáa. Fa pé ogun ọ̀sẹ̀, fa pé èrè òde. Ẹni tí a dá Ọ̀yẹ̀kú Òtúá fún, fa pé ọ̀là ń bẹ. Fa pé kó tọ́jú èlùbọ́ níwọ̀nba, kó fi kún ẹbọ rẹ̀ rú. Fa pé bóun ṣe ń péré aya lòun péré ọmọ, lòun péré ọkọ, lòun péré ilé kíkọ́, lòun péré ọkọ̀ rírà. Fa pé bẹ́ẹ̀ lòun péré gbogbo fún ẹni tí a dá Ọ̀yẹ̀kú lọ́tún, Òtúá ní ọwọ́ òsì fún. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.